Hallelujah ọmọ, hallelujah ẹ̀mí mímọ́, ìyìn ògo ló yẹ Jésù ọba. Hallelujah bàbá, hallelujah ọmọ, hallelujah ẹ̀mí mímọ́, ìyìn ògo ló yẹ Jésù ọba. Hallelujah bàbá, hallelujah ọmọ, hallelujah ẹ̀mí mímọ́, ìyìn ògo ló yẹ Jésù ọba. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àpáta ayérayé, Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, Ọlọ́run tó ń jẹ́ èmi ní má ṣe bẹ̀rù, kábíọ́ọ̀sí, Alpha àti Omega, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jákọ́bù, àfọpẹ́ àti ìyìn wa fún ọ. Dúpẹ́ fún ohun tí ẹ ṣe nínú ayé wa lánàá. Àtúndúpẹ́ fún ọjọ́ tuntun pé ẹ jẹ́ kó ṣeéṣe fún wa láti rí ìmọ́lẹ̀ alààyè. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ wá mi, nígbà tí ẹ bá wá mi tọkàntọkàn, èmi yóò di rírí fún yín. Bàbá, bí a ṣe wá wá ní kùtùkùtù ọjọ́, Olúwa darapọ̀ mọ́ wa lórúkọ Jésù. Ògo àti agbára rẹ kó di rírí fún wa lórúkọ Jésù. Bí a ṣe wá ní kùtùkùtù òwúrọ̀ yìí, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu wa àti ìṣàrò ọkàn wa, Olúwa, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ̀. Ká má ṣe rí ènìyàn kan ní àárọ̀ yìí tí ò ní rí ìfọwọ́kàn agbára Ọlọ́run. Ẹ̀mí ni Ọlọ́run, bí èmi kò tilẹ̀ rí, ó rí mi, ó sì mọ èrò ọkàn mi. Ọlọ́run tó rí wa níbi tí a wà, níbi tí ọmọ Égárì wà ní ìwọ Ọlọ́run ti gbóhùn rẹ̀. Gbogbo bí tí a wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí a ti connect ní àárọ̀ yìí, Olùgbàlà gbóhùn ẹ̀bẹ̀ wa lórúkọ Jésù Kristi. Àìsàn ọlọ́jọ́ tó ti pẹ́ kó gbẹ dànù láàárọ̀ yìí lórúkọ Jésù. Ìwòsàn tí ò ṣeé fi owó rà, ìdáǹdè, ìtúsílẹ̀ kó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí lórúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, máa bá iṣẹ́ rẹ lọ, máa ṣiṣẹ́ rẹ láàrin wa ju ti àtẹ̀yìnwá lọ lónìí. Lópin iṣẹ́ ìsìn wa àárọ̀ yìí, ògo, ìyìn, ọlá kó jẹ́ ti Ọlọ́run. Ẹ̀rí ayọ̀ ìgbàlà kó jẹ́ tiwa. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo àwa tí inú wa dùn láti rí ọjọ́ tuntun, ẹ gba Ọlọ́run gbọ́ pé àánú la rí gbà. Jẹ́ kí a pa àtẹ́wọ́ ńlá fún Jésù Kristi. Ní Jésù ṣe torí mo rí àánú gbà. Jésù ṣe torí àwọn ọmọ mi rí àánú gbà. Jésù ṣe torí pé ìdílé mi rí àánú gbà. Olúwa, mo dúpẹ́ torí mo rí àánú gbà. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Àánú náà, àṣíborí àánú kò ní ṣí lórí ayé wa lórúkọ Jésù. Ọlọ́run ní Psalm 63, báwo verse 1. Psalm 63 verse 1. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi, ní kùtùkùtù ni èmi ó máa ṣàfẹ́rí rẹ. Òǹgbẹ rẹ ń gbẹ ọkàn mi, ẹran ara mi fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ níbi tí omi kò gbé sí. Àsìkò tí kò sí omi, ìgbà mìíràn ń bẹ òjò á rọ̀, ṣùgbọ́n òjò kì í rọ̀ lójoojúmọ́. Nírú àsìkò tí àwọn ènìyàn ń pòǹgbẹ, pòǹgbẹ ìtúsílẹ̀, pòǹgbẹ ìwòsàn, ọ̀rọ̀ Ọlọ́run pé ní kùtùkùtù ni èmi ó máa ṣe àfẹ́rí rẹ̀. Kò sẹ́ni tó sì wá Ọlọ́run ní kùtùkùtù tó pàdánù rẹ̀. Ó ní tí a bá wá tọkàntọkàn, ó ní yóò di rírí fún wa. Ní kùtùkùtù tí a wá Ọlọ́run olùgbàlà wa ní àárọ̀ yìí, ní kùtùkùtù náà ni yóò bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Torí náà ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá ní bá ṣe máa kọrin àti ìyìn sí ọba àwọn ọba, Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní kùtùkùtù òwúrọ̀ nínú ayé wa lónìí. Ẹ jẹ́ ká kọrin ìyìn sí Ọlọ́run wa. Ẹ ṣeun Jésù. Ẹ ṣeun Jésù. Amen.
Amen.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àmọ́ pẹ́ wá o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àmọ́ pẹ́ wá o Jésù, ibi tẹ́ mú wa lọ. Àmọ́ pẹ́ wá o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run wa. Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run wa. Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá, ẹ ṣé o, ẹ ṣé o bàbá. Ẹ̀yin ni àwa gbéga, ẹ̀yin ni àwa fìyìn fún. Ọlọ́run wa tó ń gbé níbi gíga, ẹ̀yin ni àwa gbéga, ẹ̀yin ni àwa gbéga, ẹ̀yin ni àwa fìyìn fún. Ọlọ́run wa tó ń gbé níbi gíga, ẹ̀yin ni àwa gbéga. Ọlọ́run wa tó ń gbé níbi gíga, ẹ̀yin ni àwa gbéga. Mélòó ni àrò nínú oore tí Jésù ṣe? Nínú oore tí Jésù ṣe, oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni àrò, àfi ká ṣá máa dúpẹ́ ló tán. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni àrò, àfi ká ṣá máa dúpẹ́. Mélòó ni àrò nínú oore tí bàbá ṣe? Mélòó ni àrò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni àrò, àfi ká ṣá máa dúpẹ́. Mélòó ni àrò, àfi ká ṣá máa dúpẹ́. Ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o. Ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o. Àwọn àdúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lògo yẹ fún o. Alpha and Omega, ìwọ lọ́pẹ́ yẹ. Alpha and Omega, ìwọ nìyí yẹ. Ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o. Ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o. Àwọn àdúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lògo yẹ fún o. Alpha and Omega, ìwọ lọ́pẹ́ yẹ. Alpha and Omega, ìwọ nìyí yẹ. Alpha and Omega, ìwọ lọ́pẹ́ yẹ. Alpha and Omega, ìwọ nìyí yẹ. Ó ṣe wá láàánú, apolongo rẹ̀, ọba tó ṣe wá láàánú, èé òó, apòkìkí rẹ̀. Ó ṣe wá láàánú o, ó ṣe wá láàánú, apolongo rẹ̀, ọba tó ṣe wá láàánú, apòkìkí rẹ̀, ìyanu lolúwa, ó ṣayé wá dìyanu, àwa náà wà tọ́ta lójú, ọ̀rọ̀ wa wà
Ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, torí Jésù ti ṣe ìyanu láyé wa, ìyanu lolúwa. Ó ṣayé wa dìyanu, ọ̀rọ̀ wa wá jọ̀tá lójú. Àwa náà wá ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, torí Jésù ti ṣe ìyanu láyé wa. Amen.
Ògo ni fọ́lọ́run ní òkè ọ̀run. Mo gba àdúrà pé bí orin yẹn ṣe wí bẹ́ẹ̀ náà ni yóò rí pé a ó máa ṣakọ ìgbàlà, a ṣakọ ìdáǹdè, a ṣakọ ìwòsàn lórúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sáwọbẹ̀ ó sì rí ìyè. Ẹni Olúwa, mo dúpẹ́ torí wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sáwọbẹ̀ ó rí ìyè. Gbogbo ohun tí a kó wá sí ilé iwájú Olúwa ní àárọ̀ yìí, tá a kó wá sínú orúkọ Olúwa ni yóò rí ìyè tí kì yóò kú ikú kíkú kan. Ẹ dúpẹ́ ní àárọ̀ yìí lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́. A ti kọ́ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sáwọbẹ̀ ó sì rí ìyè, ó rí ìyè, ó rí ìdáǹdè àti ààbò gbogbo tó lídìí sí àlàáfíà. Olúwa lọ́jọ́ tuntun yìí, a rọ̀ mọ́ orúkọ Olúwa, a kó ọmọ, ẹbí, gbogbo ẹ̀ wá sí inú ilé Olúwa, sínú orúkọ agbára rẹ̀. Olúwa, a dúpẹ́ pé ìwọ ni alágbára. A dúpẹ́ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. A dúpẹ́ pé ní pípé orúkọ Olúwa, ní gbígba orúkọ rẹ gbọ́, ìyè, àlàáfíà, ìdáǹdè yóò jẹ́ tiwa àti ẹbí wa, àtọmọ, àtaya, àti ọkọ. Olúwa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Mo dúpẹ́ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Orúkọ Olúwa kún fún agbára. Orúkọ rẹ̀ ló ń gbani là. Orúkọ Olúwa ló ń woni sàn. Orúkọ rẹ̀ ló ń túni sílẹ̀. Orúkọ rẹ̀ ló ń já ìdè. Mo pe orúkọ náà ní àárọ̀ ẹ̀, Olùgbàlà. Olúwa, mo dúpẹ́ pé orúkọ rẹ̀ yóò ṣiṣẹ́ ìgbàlà, yóò ṣiṣẹ́ ìwòsàn, olùwòsàn, olùdáǹdè. Ògo ni fún orúkọ mímọ́ rẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run wí pé òróró tuntun ni ìwọ ó dà lé mi lórí. Tí àsìkò kan bá ń bẹ tí ènìyàn nílò òróró tuntun, àsìkò yìí gan ni. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹ sọ fún Olúwa, dá òróró àṣeyọrí nínú ìrìn àjò lẹ́ǹtì tí mò ń bá lọ yìí. Olúwa, dá òróró tuntun lé mi lórí. Òróró ìwòsàn, òróró agbára, òróró ìmísí ẹ̀mí mímọ́ lákọ̀tún. Olúwa, dá lé mi lórí àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, ní ọjọ́ tuntun, ní sáà tuntun yìí, ní ìrìn àjò ọjọ́ òní, Olúwa béèrè fún òróró tuntun. Dáfídì wípé ìwo mi ni ìwọ ó gbé ga bí ìwo àgbọ̀nrere, òróró tuntun ni a ó sì tà sí mi lórí. Àlè máa ṣàìdàyà. Olúwa, ta òróró tuntun, òróró ìwòsàn, òróró ìgbàlà, òróró agbára, òróró ìmísí agbára ẹ̀mí mímọ́. Olúwa, dà á lé orí wa. Olúwa, dà á lé orí ẹnì kọ̀ọ̀kan. Ìfàmì òróró yẹn ti fọ́ àjàgà ìsàn, òróró ti fọ́ àjàgà wàhálà. Olúwa, dà á lé orí wa tọmọtọmọ ní àárọ̀ yìí, táyàtáyà ní àárọ̀ yìí, tọkọtọkọ ní àárọ̀ yìí. Olúwa, dá òróró tuntun, òróró ìwòsàn, òróró agbára ẹ̀mí mímọ́, òróró ìmísí, òróró ìdáǹdè, òróró agbára Ọlọ́run. Olúwa, dà á lé wa lórí. Olúwa, dà á lé ayé wa. Olúwa, dà á lé orí ọmọ. Olúwa, dà á lé orí ọkọ. Ní ọjọ́ tuntun yìí, béèrè fún òróró tuntun tó fi gbẹ́rù dórí, tó fi ṣakọ ìgbàlà nínú àwẹ̀ àti àdúrà tó fi padà wá, tó ṣakọ ìgbàlà, tó ní ẹ̀rí ńlá. Olúwa, dá òróró tuntun lé mi lórí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ, wọ́n máa ń dry anointing èèyàn, wọ́n máa ń dry òróró orí èèyàn bíi pé kò sí òróró kankan lórí ènìyàn ni. Olúwa, dá òróró tuntun lé mi lórí. Àná ti lọ, òní ló tún kù. Olúwa, dá òróró tuntun, òróró ìṣerere, òróró ìwòsàn, òróró ìgbàlà, òróró ìdáǹdè, ìfàmìíràn tí ó lé gbogbo ẹ̀mí àìmọ́, ogun tó collect lọ́wọ́ ìyá. Olúwa pé ká gba àdúrà. Àdúrà yẹn ni pé ogun tí mo gbà lọ́wọ́ ìyá mi, àwọn ogun kan ń bẹ tí ó ja ìyá ènìyàn, ó mọ ogun yẹn, ìyá ènìyàn ẹlòmíràn, ó the same challenge torí nílé ọkọ náà ni ọmọ ẹ̀ rí. Ẹ gbàdúrà, Ogun tí mo gbà lọ́wọ́ ìyá mi, ogun tó transfer láti inú ayé ìyá mi sínú ayé mi, Olúwa, ogun yẹn máa dáná sun nínú ayé mi, torí pé ìwọ náà tún fẹ́ fi ogun yẹn lé ọmọ lọ́wọ́. Yes, yálé kúfàsíndà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, àti kọ́ wípé gbogbo májẹ̀mú yín tí ẹ bá ikú dá ni a ó fagilé. Májẹ̀mú ìṣòro, májẹ̀mú ìdààmú wo, májẹ̀mú àìsàn wo ni mo jogún bá lọ́wọ́ ìyá mi? Olúwa bá mi dáná sun gbogbo àjogúnbá ibi, àjogúnbá ibi, àjogúnbá ibi láti ọ̀dọ̀ ìyá sọ́dọ̀ ọmọ. Olúwa dáná sun, Olúwa dáná sun. Olúwa wá orísun ogun tá a gbà, ogun tí a gbà, ìṣòro tá a gbà lọ́wọ́ ìyá wa, ìṣòro tó ti ṣe ìyá wa, tó tún wá láì lò, tó tún fi bẹ̀rẹ̀ nínú ayé ọmọ, tó tún wí pé tó bá ṣe díẹ̀, ìwọ náà tún fi lé ọmọ lọ́wọ́. Ìṣòro yẹn, Olúwa kó máa paná ẹ̀ báyìí nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa kó paná ẹ̀. Ogun tá a gbà lọ́wọ́ ìran wa, ogun tá a gbà lọ́wọ́ ìyá wa, ogun tá a gbà nínú ìdílé wa, ìṣòro náà Olúwa paná ẹ̀, Olúwa paná ẹ̀ lónìí, paná ẹ̀, Olúwa paná ẹ̀ dànù lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Bíbélì wípé Jésù Kristi sì padà nínú ìwé Luke chapter 4. Ní Jésù sì padà ní ẹsẹ̀ 14, Luke chapter 4 verse 14, 15, 16 to 21. Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì. Òkìkí rẹ̀ sì ń kàn kálẹ̀ ní gbogbo agbègbè tí ó yí ká. Kí ó tó lọ sínú aginjù, àwọn èèyàn wọn ti ẹ̀rí náà rí. Kó tó lọ sínú aginjù, ó dàbí pé kò sí májẹ̀mú kankan lórí ayé ẹ̀. Ọlọ́run wo àìsàn ayé rẹ̀ sàn nígbà tí ó fi máa padà dé ní aginjù. Ó ní ó padà wá nípa agbára ẹ̀mí mímọ́. Èmi gbàdúrà ní orúkọ Jésù pé ní wíwá sínú àdúrà àti lẹ́ǹtì yìí, a ó padà nínú àwẹ̀ yìí pẹ̀lú agbára ìmísí ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Òkìkí Jésù yóò sì bẹ̀rẹ̀ sí kàn nínú ayé wa, nínú iṣẹ́ wa, nínú ayé ọmọ, nínú ilé wa ní orúkọ Jésù. Ó sì ń kọ́ni ní sínágọ́gù wọn, à ń yìn ín lógo láti ọ̀dọ̀ gbogbo àwọn ènìyàn wa. Ó sì wá sí Nazareth níbi tí a gbé ti tọ́ dàgbà bí ìṣe rẹ̀ ti rí. Ó sì wọ inú sínágọ́gù lọ ní ọjọ́ ìsinmi. Ó sì dìde láti kàwé. A sì fi ìwé wòlíì Àìsáyà fún un. Nígbà tí ó sì ṣí ìwé náà, ó rí ibi tí a gbé kọ ọ́ pé, ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó fi àmì òróró yàn mí láti wàásù ìyìn rere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtunilára fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. Ó sì pa ìwé náà dé, ó tún fi fún ìránṣẹ́, ó sì jókòó. Gbogbo àwọn tí ó ń bẹ nínú sínágọ́gù sì tẹjú mọ́ ọn. Ó sì bẹ̀rẹ̀ sí wí fún wọn pé, lónìí ni ìwé mímọ́ yìí yóò ṣẹ ní etí yín. Gbogbo wọn sì jẹ́rìí rẹ̀, a sì ṣe wọ́n sí orí ọ̀fẹ́ tí ń jáde ní ẹnu rẹ̀. Wọ́n sì wí pé, ọmọ Jósẹ́fù akọ́ yìí. A ṣe wọ́n, àwọn tó ti mọ Jésù tẹ́lẹ̀, a ṣe wọ́n pé bó ni orí ọ̀fẹ́ yìí ti wá, bó ni agbára yìí ti wá. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi pé ọmọ ẹni tó wù kó jẹ́ ní àárọ̀ yìí, orí ọ̀fẹ́ Ọlọ́run alààyè, èyí tó máa ń fi ògo Ọlọ́run hàn nínú ayé ènìyàn, yóò sáré wọnú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù Kristi. Jésù Kristi ò padà láti inú aginjù ní ọwọ́ òfo. Gbàdúrà yẹn pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mi ò ní padà nínú àdúrà, mi ò ní padà lọ́wọ́ òfo. Lórúkọ Jésù Kristi, ìtúsílẹ̀ yóò jẹ́ tèmi, ìwòsàn yóò jẹ́ tèmi, àtúnṣe ńlá yóò jẹ́ ti ayé mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Kristi, ẹ̀mí mímọ́ o, Jésù Kristi sì padà, ó sì padà pẹ̀lú agbára ẹ̀mí mímọ́ èyí tí ò ṣe dọwọ́ bònú ayé ẹ̀. Olúwa, nínú àwẹ̀ àti àdúrà lẹ́ǹtì yìí, má jẹ́ àpadà ní ọwọ́ òfo. Agbára ẹ̀mí mímọ́ tó kún fún ìmísí agbára, Olúwa fi tún ayé ẹnì kọ̀ọ̀kan ṣe, fi ẹ̀mí mímọ́ tún ayé wa ṣe, fi ẹ̀mí mímọ́ tún omi ara wa ṣe, fi ẹ̀mí mímọ́ tún àgọ́ ara wa ṣe, fi ẹ̀mí mímọ́ tún ọmọ ṣe, fi tún àgbà ṣe, fi tún ayé ẹnì kọ̀ọ̀kan ṣe ní àárọ̀ yìí. Gbogbo ibi tí ayé ẹnì kọ̀ọ̀kan ti fẹ́ àtúnṣe, agbára ẹ̀mí mímọ́ kó wọbẹ̀ lọ, kó ṣiṣẹ́ àtúnṣe, kó ṣiṣẹ́ àtúnṣe, kó ṣiṣẹ́ àtúnṣe lórúkọ Jésù Olúwa wa. Tí ẹ bá ti rí ènìyàn tí ò lè fi gbogbo ara ṣiṣẹ́ Olúwa, yẹn ni pé kò sí agbára fún un. Hezekiah wípé kí wòlíì Àìsáyà kó gba àdúrà, ó ní àwọn ọmọ wa ti dé ojú ìbí ṣùgbọ́n kò sí agbára. Jésù Kristi tìkálára rẹ̀ dé ojú ìbí, kò sí agbára, ṣùgbọ́n nígbà tó wọ inú aginjù lọ, ó gbàgbára wípé gbàgbára ìwọ ọkàn mi, má ṣe sùn lọ o, ó yá gbàgbára, ó yá gbàgbára ìwọ ọkàn mi lórúkọ Jésù, má ṣe sùn lọ o, gbàgbára. Ìrẹ̀wẹ̀sì jáde lára mi, ìrẹ̀wẹ̀sì jáde lára mi, mi ò ní fi ọ́ ṣe. Ìrẹ̀wẹ̀sì jáde lára, ìrẹ̀wẹ̀sì jáde lára mi, ìrẹ̀wẹ̀sì jáde lẹ́jẹ̀ mi, mi ò ní fi ọ́ ṣe. Ìrẹ̀wẹ̀sì jáde lára, ìrẹ̀wẹ̀sì jáde láyé mi, ìrẹ̀wẹ̀sì jáde láyé mi, mi ò ní fi ọ́ ṣe. Ìrẹ̀wẹ̀sì jáde lára mi, àìsàn jáde lára mi, àìsàn jáde lára mi, mi ò ní fi ọ́ ṣe. Ìrẹ̀wẹ̀sì jáde lára mi, ìrẹ̀wẹ̀sì jáde lára wa. Àmín lórúkọ Jésù. Jésù Kristi lé ó wọnú aginjù lọ, gbogbo àwọn ẹ̀mí tó ń yọ ayé rẹ̀ lẹ́nu wọ́n jáde kúrò nínú ayé ẹ̀. Ẹ̀mí mímọ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí polongo ayé rẹ̀, òun gan ò lè dúró mọ́, ẹ̀mí mímọ́ ò jẹ́ ó lè dúró, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, òkìkí rẹ̀ bẹ̀rẹ̀ sí kàn, ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ̀mí tí ò jẹ́ kí ayé mi lójútùú, ẹ̀mí tí ò jẹ́ ń lè kí ìpè mi ó lójútùú, ẹ̀mí tí ò jẹ́ kí àgọ́ ara mi ó lójútùú, jáde lára mi, jáde lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀mí wo ló ń yọ ayé ẹnì kọ̀ọ̀kan lẹ́nu? Bíbélì wípé Maria Magdalene, ẹ̀mí èṣù méje Olúwa lé kò lára ẹ̀. Ó bá lé ẹ̀mí irọ́ dànù, ó bá lé ẹ̀mí ọ̀dọ́kọ dànù, ó bá lé ẹ̀mí ọ̀fàlẹ̀, ẹ̀mí olè, gbogbo àwọn ẹ̀mí tó ń yọ ayé ẹnì kọ̀ọ̀kan lẹ́nu ní àárọ̀ yìí. Máa lé kúlí máa ṣe ń dàyà, ẹ̀yin ẹ̀mí àìsàn, ẹ̀yin ẹ̀mí èṣù, ẹ jáde lọ sínú aginjù lórúkọ Jésù. Ẹ jáde, ẹ jáde. Ẹ̀mí wo ló ń yọ ayé ẹnì kọ̀ọ̀kan lẹ́nu? Ẹ̀mí wo ló ń yọ iṣẹ́ rẹ lẹ́nu, ló ń yọ ọkàn rẹ lẹ́nu, ló ń yọ àgọ́ ara rẹ lẹ́nu, tí ò jẹ́ ó lè ṣiṣẹ́ Olúwa, tí ò jẹ́ kẹ́mi mọ́ lè bá ọ pé, tí ò jẹ́ kẹ́mi mọ́ lè bá ọ gbé? Ẹ̀mí tó ń yọ omi ara lẹ́nu, ẹ̀mí tó ń yọ ẹ̀jẹ̀ ara lẹ́nu, ẹ̀mí tó ń yọ ayé ẹnì kọ̀ọ̀kan lẹ́nu, ẹ jáde ní orúkọ Jésù Kristi. Ẹ lọ síbi tí Jésù rán yín, ẹ lọ ṣègbè síbẹ̀, ẹ lọ ṣègbè síbẹ̀, ẹ lọ ṣègbè, ẹ lọ ṣègbè, ẹ lọ ṣègbè lórúkọ Jésù Olúwa wa. Ó rán mi láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́. Ní ó rọ̀rọ̀ rẹ̀ níṣẹ́, ó sì mú wọn ní àràdà. Síbẹ̀síbẹ̀, ìwòsàn ò sí ní ibòmíràn bí ò ṣe ní ọ̀dọ̀ Jésù Kristi. Náà ni a ó ṣe pariwo ní àárọ̀ yìí. Nítorí ọ̀rọ̀ rẹ Jésù Kristi, nítorí ọ̀rọ̀ rẹ, ibi tó fẹ́ ìwòsàn ni ìwọ ni kò wo ibi tó ti nílò ìwòsàn. Máa zoom pé éèjì ló fà á. Tó bá ka Bíbélì dáadáa, Abrahamu bó ṣe dàgbà tó ojú rẹ̀ ò dín. Mósè 80 years ló tó bẹ̀rẹ̀ sí lọ sí ogun lọ gba àwọn ọmọ Ísírẹ́lì là. Ẹ jẹ́ ká porúkọ Jésù Kristi. Jésù Kristi, nítorí ọ̀rọ̀ rẹ, wò mí sàn, wo àgọ́ ara mi sàn. Gbogbo tó fẹ́ ìwòsàn ní àárọ̀ yìí, ó ní nítorí pé ó ti rán mi láti ṣe àwòsàn gbogbo àrùn. Jésù Kristi, wò mí sàn, wò mí ara mi sàn. Gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, Jésù Kristi, a ti kọ́ wípé Nípa iná rẹ̀ òun la mú wa lára dá, nípa ẹ̀jẹ̀ rẹ̀ ní àárọ̀ ẹ̀. Jésù, wo omi ara sàn, wo ẹ̀jẹ̀ ara sàn, wo egungun sàn, nítorí ọ̀rọ̀ rẹ̀, torí pé a ti rán mi láti ṣe ìwòsàn àwọn kan oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúnilára fún àwọn afọ́jú. Irú àrùn tó wù kó lè wà ní ara ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, ìwọ ẹ̀mí àrùn àti àìsàn, jáde lórúkọ Jésù, jáde nínú omi ara, máa lọ sínú ilẹ̀ gbígbẹ. Nínú ayé ọmọ ló wà ní, nínú ayé ọkọ ló wà ní, nínú ayé aya ló wà. Gbogbo ẹ̀mí àìsàn, ẹ̀mí àìlera, ẹ̀mí àìlera jáde ní orúkọ Jésù Kristi. Iná Jésù Kristi kó máa ṣe ìwẹ̀ àwòtán àrùn, kó máa ṣe ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀. Iná Jésù kó mú ayé ẹnì kọ̀ọ̀kan lára dá lórúkọ Jésù Olúwa wa. Tí àìsàn kan bá ti ń ṣe ènìyàn, tó bá ti fi foundation Ọlọ́run sí omi ara àti ẹ̀jẹ̀ ara rẹ̀, ó ti lay a good foundation. Bíbélì wípé ọba Asa ó sì ṣe àìsàn ní ẹsẹ̀ rẹ̀ títí, ó ní ṣùgbọ́n kò wá Ọlọ́run, àwọn oníṣègùn ló ń wá. God is not a plan B, is number one. Láti gbé àìsàn, ó ní èmi ni Ọlọ́run tó ń wò ní sàn. Ó sì bẹ̀rẹ̀ sí í wí fún wọn pé lónìí ni ìwé mímọ́ yìí ṣẹ ní etí rẹ̀. Inú iṣẹ́ ìránṣẹ́ yìí, èwo ló fẹ́ kó ṣẹ mọ́ ọ lára? Ṣé líla ojú rẹ ni, àbí láti jọ̀wọ́ rẹ kúrò nínú ìgbèkùn tó wà, ìgbèkùn àlàkàlà, ìgbèkùn ọkọ ọ̀run? Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Ẹ pé orúkọ Jésù nígbà mẹ́ta. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé mi lónìí. Ọ̀rọ̀ ìwòsàn àti ìdáǹdè, Olúwa mú wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ yìí jẹ́ ó ṣiṣẹ́ nínú ayé mi bíi tébúlẹ̀tì, bíi fasin. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run wípé lónìí ni ìwé mímọ́ ìwá sí ìmúṣẹ. Olúwa, lónìí, nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, nínú egungun, gbogbo bíi tí àìlera wà, tí àìsàn wà, tí àìlálàáfíà wà, ọ̀rọ̀ àlàáfíà yìí kó wọbẹ̀ lọ lórúkọ Jésù, kó wọ inú omi ara, kó wọ inú egungun, kó wọ inú ẹ̀jẹ̀ láti orí dé àtẹ́lẹsẹ̀. Ọ̀rọ̀ àlàáfíà yìí kó wọ inú omi ara ẹnìkọ̀ọ̀kan, kó wọ inú ẹ̀jẹ̀ ara, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìmúláradá, kó ṣiṣẹ́ ìdáǹdè ní orúkọ Jésù. Iná Jésù kó máa mú ọ láradá, iná Jésù kó mú ọmọ láradá, iná Jésù kó mú ojú yẹn láradá lórúkọ Jésù. Iná Jésù kó mú egungun láradá lórúkọ Jésù. Iná Jésù kó mú bómarò ní ara dá lórúkọ Jésù. Iná Jésù kó mú ọpọlọ ní ara dá lórúkọ Jésù. Iná Jésù kó mú múmbù yẹn ní ara dá lórúkọ Jésù Kristi. Iná Jésù Kristi kó jó gbogbo orísun àìsàn nínú lungs, nínú heart, nínú vein, nínú blood, nínú ojú, nínú ọkàn. Iná Jésù máa jó orísun àìsàn náà dànù. Orísun àìsàn náà kò di àwátì. Ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Àti kọ́ wípé òun ti ká lára rẹ̀, ó ru àìsàn wa, ó sì gba ìlera wa. Ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Kó bọ́ ọrú gbogbo àìsàn, kó bá rú gbogbo àìsàn ètò ń yọ ayé wa lẹ́nu, yọ ọmọ wa lẹ́nu, tó ń yọ ilẹ̀ wa lẹ́nu, kó bá wa rú gbogbo àìsàn náà lọ. Àlàáfíà Kristi tó ju ohun gbogbo lọ kó máa bá ayé ẹnì kọ̀ọ̀kan gbé. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. If you are happy to be in the presence of the Almighty early in the morning, give God a wave offering. You are the Lord that healeth me. You are the Lord, my healer. Jesus, you sent your word and heals my disease. You are the Lord, my healer. You are the Lord that healeth me. You are the Lord, our healer. You sent your word and heals my disease. You are the Lord, my healer. You are the Lord that healeth me. You are the Lord, my healer, Jesus. You sent your word and healed my disease. You are the Lord, my healer. Amen. As we have declared it, that He is our healer, He will answer His name in the life of everyone here, in the name of Jesus. As you have worshipped Him for being your healer, for being your great physician, He shall arise and answer His name. Almighty Father, the one who healeth without medicine, the one who healeth without medication, the one who healeth all. He will heal your infirmity today. Yours might be joblessness, the Lord will heal it. Yours might be rejection, the Lord will heal it. Yours might be broken-hearted, the Lord will heal it. For He said, He heals the broken-hearted and He binds up their wound. The mighty hand of God shall perfected every life here in the name of Jesus. In the book of Luke 19, verse number 9, Jesus said to him, today salvation has come to this house, because this man too is a son of Abraham. I believe we understand that statement. Because this man too is a son of Abraham. The Lord Almighty have a covenant with Abraham that you and your children shall be saved. So when the Lord saw Zacchaeus' faith, the Lord said, because this one too is a son of Abraham, because of the covenant speaking upon his life, this one too is entitled to salvation, to liberation, and to redemption. This morning, anywhere you find yourself, you are not alone. There is a covenant of the blood of Jesus. There is a better covenant speaking upon your life this morning. It's a covenant of the precious blood of Jesus. It is written, it was bruised for our sin. It was chastened for our iniquity. The chastisement of our peace was upon him, and by his stripe we are healed. Our children are healed. Our land is healed in the name of Jesus. Jesus said to him, imagine where you are this morning, Holy Spirit is speaking to your spirit man. He's speaking to your soul that today salvation has come to this house. I want you to turn it to prayer and declaration. Close your eyes and thank God, because it's not a God of yesterday. It's a God of today, yesterday, today, and forevermore. It's the same yesterday, it's the same today, it's the same forever. Say, thank you, Lord, because you are not just God of yesterday. You are not just God of history. You are a God who is present, a present help in time of trouble. We thank you because you are the same yesterday, you are the same today, and you will remain the same forevermore. We praise you. I praise you. I praise you, Father, for who you are. You are not just a God of the old time. You are God of yesterday, today, and forevermore. Blessed be the name of the Lord. In Jesus' name we pray. Whatever sin, Zacchaeus began to say, yes, I know myself. I have done a lot of, being a tax collector. He said, I know myself. I have done a lot of things, but I have tried to pay it back. Zacchaeus was looking for salvation. Zacchaeus' household was in disaster. Zacchaeus' house have no peace. Zacchaeus' house have no joy.
Zacchaeus' house have no rest of mind. So Zacchaeus began to give out what he has withholding from people. He began to restore what he thought, maybe because I have taken somebody's husband, maybe because I have taken somebody's wife, maybe because I have taken somebody's position. He began to do self-cleansing. But all those things could not save him. Amen. Jesus is the only way, the truth, and the life. The only one that can lead us to God is Jesus. So Zacchaeus decided to climb the tree. He happened to be a very short man. He climbed the tree. Said, today I must see this Savior. Today, because he proposed in his heart. How does Jesus know that Zacchaeus is there? But Zacchaeus stood up and said to the Lord, look, Lord. When the Lord saw him from afar off, right there where he was, the Lord can see you right there at the corner of your room. He can see you. You don't have to have camera on your system. He can see. Nothing is hidden from him. Nothing is hidden. He knows your mindset before you come to prayer. He knows your worry. He knows your sickness. He knows your affliction. Our life is like Zacchaeus, that we are trying to make things right. In the book of Luke 19:3, he was trying. Look at that. Somebody that is trying is the someone that will wake up early in the morning. Somebody that will meditate on the word of God day and night. He was trying to see who Jesus was. He was trying. He has tried his human effort. He doesn't bring salvation because he's a tax collector. We are like our own, even worse than him. Despite that Zacchaeus was a wealthy man, his money could not save him. Are you there? What can your money save you now? Can you buy the cure for coronavirus with your 10,000 you have in your account? That's why you need to humble yourself. There was a man named Zacchaeus, a chief tax collector who was very wealthy. This man was very wealthy. But in the day of adversity, the money could not save. In the day of adversity, being a IRS official worker could not save him. Only Jesus can save. Hallelujah. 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 Say, Lord Jesus, save us. We are perishing. Lord Jesus, save me. Save me, save the world. We are perishing. Lord Jesus, save me, save the world. We are perishing. Lord Jesus, save my children. Lord Jesus, save my marriage. Save my kidney. Many of you, your kidney is going little by little. That's why God configured you to stay, so that that kidney can rejuvenate. Lord Jesus, save my blood, save my lungs. There are things that are getting old, getting deteriorate. Lift up your voice. Jesus, save me. Save my household. Open your mouth. Save my children. Save my calling. Save me, O Lord, and heal me. Save us and heal us in the name of Jesus. Zacchaeus tried all possible human effort. Nothing brings true joy. I've seen people saying, I'm going back to school. They continue to go back to school, chief doctorate, PhD, 3 PhD, double PhD. They still live a frustrated life. Everything will look good with Jesus. But anything, no matter how powerful that thing is, in as long as it turns his back to Jesus, it becomes not good. I pray this morning that every avenue to turn completely to our Savior, that avenue shall be open for us in Jesus' name. It's because of you that God has bring this kind of calling out for a time like this. The Lord has known that a time will come that there would not be a social gathering, church gathering, and He has gone ahead of us to prepare a place of refuge, a place of nourishment, a place of strength. Give Jesus a clapping offering. Say, thank you, Jesus. Thank you, Jesus. It's the wisdom of God. Yoruba people will say, ọgbọ́n orí ayé, ẹni tó ti rin ayé já. That's why we do a little bit in vernacular, because God is too deep. I think the best language you hear most is Yoruba. Praise the Lord. Zacchaeus tried all human effort. In verse 3, he was trying to see Jesus, but could not see over the crowd because he was small in stature. Many people could not see clearly because they are spiritually, they are blind. Many people could not see clearly because the foundation is affecting them. But I pray this morning that every foundation that is affecting spiritual growth and spiritual sight, let those faulty foundations be repaired now. Be repaired, be repaired, be repaired in the name of Jesus. Say, oh Jesus, oh Jesus, oh Jesus, open my eyes to see wondrous things. Open my eyes to see wondrous things. Open my eyes. Open my eyes. Open the eyes of my husband. It's because that man have not seen Christ and his power. That's why he keep nagging. That's why he keep hating your own flesh. When the scripture says, husband, love your wife as Jesus loved the church. Lord, I pray there shall be power of open eyes in the name of Jesus. He could not see. There are many people, they could not see what is happening. They could not see. I pray that spiritual eyes that have been banned shall be released this morning in Jesus' name. So he ran on ahead and climbed a sycamore tree to see him. Some people cannot get out of their comfort zone. God know they wicked now. God know they wicked. If Jesus Christ could wake up early to seek, to talk to Father, what is disturbing you? Is it not just sleep? For you to wake up early and take charge of the day. Lift up your voice anywhere you are this morning. Say, I soak this day in prayer. I soak this day in the blood of Jesus Christ. I take authority over this day and I command the day to favor me. Whether things go up or down, I take authority over this day in the name of Jesus. I command today to favor me. Today to be the day that salvation, healing, perfection, will enter my house. I speak to the belly of this day. Hear the word of the Lord. Today, salvation comes to everyone's house. Today, healing comes to your house and my house. Today, breakthrough comes to your house. It comes to my house. Today, not tomorrow. I speak to the belly of today to answer the voice of God for our life, to obey the direction of God for our life. Today, no, not tomorrow. Deliverance come to every life here this morning. Today, salvation come to the life of unsaved. Salvation in the name of Jesus. Rededication come to our life in the name of Jesus. Say today, today, not tomorrow. Jesus will do my own today, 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 not tomorrow. Jesus will do my own today, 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 not tomorrow. Jesus will do my own today, today. Every obstacle and hindrance to my healing, clear off. Clear off in Jesus' name. Anything preventing my healing, anything preventing my deliverance, anything preventing my victory, clear off in Jesus' name. Clear off, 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 clear off in Jesus' name. Let God arise and show himself mighty in my life and situation today. Let God, my heavenly Father, arise, O Lord. Show yourself mighty in my life and situation. Arise, O Lord.
Show yourself mighty in my life. Make sure you are talking to God. Make sure he can hear your voice. Father, show yourself mighty. Look at my life. Look at my children. Look at my case. Look at my home. Like that home of Zacchaeus, that nobody can help him except you, O Lord. Nobody can help me. Nobody can intervene for me. Father, look upon me. Arise and let God be God. Jesus, come and answer your name in the situation of your children today. Answer your name, O Lord. Answer your name, O Lord. Answer your name. Answer your name. Answer your name. Answer your name. Lord Jesus, it is time for you. Answer your name. Answer your name. Answer your name in the name of Jesus. That day, the Lord showed himself mighty on behalf of Zacchaeus because he tried. He tried. He climbed the tree. The Lord have respect for his faith. Every step of faith that a child of God takes is always being recognized in heaven. Just like we earthly parents, when we see the way our children try in doing something, even when they don't do it right, we are moved by the step they take. I pray for you and myself today that this step of faith that we have taken to wake up early, to come talk to the Lord, this step of faith shall be honored. It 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 shall be honored in Jesus' name. Jesus revealed a mystery there. He said, this one too is one of Abraham's sons. Are you one of Abraham's sons? Have you been to Jesus? Are you washed in the blood? Are you walking day by day? Are you washed in the blood? If you have not become family of Abraham, there is two family on earth, family of God and family of the devil. Today, as in the day of salvation, as you hearing God this morning, you too can be back to this family. Say, oh God, my Father, let salvation come to my life. Let salvation, those that have been saved before. If you have been saved, there is no way you will be saved and you will still be stealing other people's wife, be stealing other people's husband, be stealing other people's money, be stealing other people's property. There is no way you will be saved and you will be telling lies. Say, Father, let salvation come to my life. Just let's humble ourselves. Zacchaeus humbled himself. A ORS, chief IRS. She did not look at himself. He climbed. He climbed. He said, enough is enough. I need a true salvation. And the Lord sees his mind. Say, oh God, my Father, let salvation enter into my life. There's no way you will be saved and you will still be killing other people at the back. There's no way you will be saved. You will owe and you will not want to pay. You owe other people's stuff and you pay, you're not paying them. The Bible says whoever owe and does not want to pay is wicked. Let true salvation come to my life. Let true salvation come into my home. Let true salvation come into my children's life. In the name of Jesus. Father, as many as are asking, your word said if we open the door of our heart, you are standing, knocking. As you are knocking, as we open, enter into our life afresh. Let the spirit of salvation enter into our home, enter into our children's life, enter into our life by fire in the name of Jesus. Yes, in the name of Jesus. So this one too is one of Abraham's sons. Say, oh God of Abraham, God of Isaac, God of Jacob, save me and heal me. Oh God of Abraham, God of Isaac, God of Jacob, I have come to hide myself in you. Save me and heal me. Save me and heal me. Save me and heal me. God of Abraham, God of Isaac, God of Jacob, my Father, I have come to hide myself in you. I have come to seek refuge. You are my refuge and my fortress. Save me and heal me. Save my children and heal them.
These are your children, O Lord, God of Abraham, God of Isaac, God of Jacob, because of your covenant. Father, because you are a covenant-keeping God, your covenant you will not break nor alter. Let the covenant, everlasting covenant, let it speak upon the life of everyone here. Today, Lord, break bondages, break yoke. Talk to the Lord. Say, break my yoke. God of Abraham, God of Isaac, God of Jacob, break my yoke. Break yokes in my life. Yoke of infirmity, yoke of barrenness, yoke of late marriage. Rapotelema. Yes, yoke of impossibility. God of Abraham, God of Isaac, God of Jacob, my Father, break my yoke. Break my yoke. Every stubborn yoke in my life, every stubborn yoke in my children's life, every stubborn yoke in my family. Oh, my Siri Kapasindaya, every stubborn yoke in this place. God of Abraham, Isaac, and Jacob, break those yokes now. Yoke of late marriage, yoke of stubbornness, yoke of infirmity and disease. God of Abraham, break stubborn yoke now. Break it, break it, break it. Every stubborn yoke afflicting any of our children, every stubborn yoke afflicting the body, the soul, the mind of anyone here. God of Abraham, God of Isaac, God of Jacob, arise by your power. Break those yokes now. Stubborn yoke, 20 years yoke, 50 years yoke, yoke that you are born with, yoke that you inherited, yoke in your environment. Rapotaya. Father, break all stubborn yokes in our life. Let your children be set free by your power in the name of Jesus. Yes, that's how things is being done in the kingdom of God. Zacchaeus tried, and that trial brings, it draw attention to him. In verse 4, so he ran on ahead and climbed a sycamore tree to see him. There are many things you can do to climb your own sycamore tree. And Jesus was about to pass that way. See the great physician is now passing by, bearing balm for the wounded, healing all who are crying. As he said to Zacchaeus, he's now saying, do you want to be saved? Do you want to be healed? When Jesus came to that place, he looked up. He looked up. Nobody informed him. Our God is suffering. He knows what is in your mind. He looked up and said, Zacchaeus. How did he know his name? How did he know that he's on that tree? That is a mystery. That's why when people mock this prayer, they say, which God are they calling upon prayer line? You're not supposed to be calling God on prayer line. The God they mock is the God that they all are running to today, to the glory of God. The line they mock is the line they all are, they are looking for the prayer line today, to the glory of God. When Jesus came to that place, he looked up and said, Zacchaeus, hurry down, for I must stay at your house today. Oh, there are Zacchaeus here that God Almighty is going to visit you, is going to visit your home, despite there is tribulation in the world. Many people are following Jesus that day, but he could not see them. But in the case of Zacchaeus, oh, the Lord looked up and see him. Say, oh God, my Father, in the move of your power today, visit my life. In the move of your power, Father, visit my body, visit my life, visit my children, visit my foundation and heal it. Heal my foundation, visit my home. Oh, Jesus, in the move of your power today, visit my home, visit my children, visit me, O Lord, and turn my dry season to raining season. In the name of Jesus. I remember in those days when we were having crusade or program, if a pastor just stops by, we say the Lord has visited us. So today, as the word is coming to you, is a divine visitation.
Maybe today is your first time because you are staying home, somebody give you the line. You are welcome to the place of prayer power and the manifestation of God's power. So Zacchaeus hurried down and welcomed him joyfully. He welcomed him. He was so lonely. But Jesus said, today, Zacchaeus, today salvation will come to your house. As many that are here this morning, healing needs to come to your house. Victory needs to come to your house. Peace needs to come to your house. Jesus said unto him, today I will do something that has never happened in your life before. The Bible said many people who saw Jesus talking to him, they were grumbling. Why does he have to talk to a sinner? A sinner who humble himself become a son of salvation. Is no longer a sinner. Zacchaeus stood up and said to the Lord, when they condemned him, he starts doing self-justification. Oh, Lord, I know all that they are saying is true, and that's why I half of my possession I give to the poor, and I have cheated anyone. I will repay it fourfold. Ah, what a poor Zacchaeus. Many of us would have received our healing. There are voices that is accusing us. Today, that voices shall be silent by the blood of resurrection in the name of Jesus. The voice that is saying, no, she's not due to be healed. The first day Daniel was praying, answer has been sent, but some power, the prince, wicked prince of Persia, they told him, they said, no, Daniel, your forefather is an herbalist. Therefore, he has covenanted that this. But Daniel continued to pray, and he prayed through. I pray for everyone here this morning that every power that wants to stand against your healing, deliverance, breakthrough at a time like this, they shall be silent by the blood of resurrection in the name of Jesus. The message is, today, salvation has come to this house. Say, declare it loud and clear. Say, today, today, by the power of Jesus Christ's resurrection, salvation has come to my home. Peace has come. Joy has come. Victory has come. Deliverance has come. Healing has come. In the name of Jesus. Today, salvation has come to my house by faith. In the name of Jesus, salvation has come to your house. Today, deliverance has come to the house of everyone here. In the name of Jesus. Today, victory has come to the life of everyone here in Jesus' name. Today, liberation has come. Healing has come in the name of Jesus. Father, the step of faith we take is that we brought water to you. We want you to enter into that water. As Zacchaeus took the step of faith, and the woman with the issue of blood proposed in her heart that if I can only touch the hem of Jesus' garment, I shall be healed. And it was so. Lord, we have taken a step of faith this morning. We brought our water to you. Father, breathe upon all our water in the name of Jesus. Let it become divine medication. Let it become divine antibiotics. Let it become divine cure of every epidemic, of every disease, of every infirmity, in the name of Jesus. Father, bless all our water. Let it become the precious blood of Jesus that wash every soil part, every decayed life, that wash it off in the name of Jesus. Father, breathe upon all your children water. Let it carry your voice. Let it carry your anointing. Let it carry your presence. Anywhere we use this water, drinking and bathing with it, let salvation, healing, deliverance, breakthrough, conception take place in Jesus' name. It is written, the name of the Lord is a strong tower. The righteous run to him and they are safe. Father, I program your name in all our water. Every pinch of it, every bit of it, let it carry the power of your name. As the great physician, use it to heal and to save your children and our family and the land in Jesus' name. The Lord bless you and the Lord keep you. The Lord make his face to shine upon you. The Lord be gracious unto you. The Lord lift up his countenance upon you and give you peace that passeth all understanding. Every one of us here, now and forevermore. Amen. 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 In Jesus' name. Thank you, Jesus. Don't forget to join us 9 p.m. Central Time for another time in the presence of the Almighty. For what the Lord has done for us, for salvation today, healing today, deliverance today, victory today. Let us shout seven powerful victory. Thank you. Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah.